Otasansan Radio and TV. A wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibi tẹ́ bá ti ń wò wá, tẹ́ dẹ̀ ti ń gbọ́ wa níkànnì Otasansan TV lórí YouTube. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ní nǹkan bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn, ó ní awuyewuye kan jáde, ìròyìn kan jáde wípé ẹgbẹ́ òṣèlú PDP, People's Democratic Party, ní ìpínlẹ̀ Èkó, Lagos State, wípé wọ́n ti yan ẹni tó jẹ́ òṣèré orí ìtàgé obìnrin, ìyẹn Fúnkẹ́ Akíndélé, gẹ́gẹ́ bí igbákejì olùdíje fún ipò gómìnà nínú ètò ìdìbò ọdún 2023 tó ń bọ̀ lójú ọ̀nà. Àwọn èèyàn tí wá ń sọ ọ̀rọ̀ lóríṣiríṣi wípé ṣé ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP tán gbé yìí, ṣé ìgbésẹ̀ gidi ni? Ṣé ìgbésẹ̀ tí ẹni tó jẹ́ olùdíje fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkó, Jẹ̀ńdọ̀, ìpinnu tó ṣe yìí, ṣé ìpinnu gidi ni? Bẹ́ẹ̀ làwọn míín sọ wípé ṣé Fúnkẹ́ Akíndélé tó jẹ́ òṣèré tíátà yìí, ṣé òun gan só lè gba ipò yìí? Sóun gan ṣetán só lè gba ipò yìí? Pé àwọn kan sọ wípé irọ́ ni, pé kò lè jẹ́ bẹ́ẹ̀, àwọn kan ní bẹ́ẹ̀ ni, àwọn kan ní rárá. Oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ kàn gan fúnra rẹ̀, ìyẹn òṣèré orí ìtàgé yẹn, Fúnkẹ́ Akíndélé tí ẹ̀ ń wò yìí, òun gan ti ṣe bẹ́ẹ̀, ó ti sọ̀rọ̀ jáde, ó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀. Òun gan ti sọ̀rọ̀ léde fúnra rẹ̀, ó ti fi fídíò léde wípé lótìtọ́ àti lódodo pé ní ẹgbẹ́ òṣèlú PDP, èyí tí Jẹ̀ńdọ̀ tó jẹ́ olùdíje fún ipò gómìnà nínú ètò ìdìbò láti yan gómìnà tuntun fún ìpínlẹ̀ Èkó tó ń bọ̀ lọ́dún 2023, wípé lóòótọ́ ni wọ́n pe òun láti wá jẹ́ igbákejì tí wọ́n jọ máa díje du ipò náà nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023. Fúnkẹ́ Akíndélé ó ti jáde sí bọ́ńbọ́, ó ti sọ̀rọ̀, ó ní òun ti ṣetán láti jẹ́ olùdíje, láti jẹ́ igbákejì olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn lọ́dún 2023. Jẹ̀ńdọ̀ wípé òun ti ṣetán, òun sì fi gbogbo ara gbà á látàrí wípé ó ti tipẹ́tipẹ́ ló ti ní àfojúsùn láti mú ayé dẹrùn fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Èkó. Pé gbogbo ìgbà sí ni òun máa ń tiraka, ló máa ń gbìyànjú láti jẹ́ pé kí ayé kó rọrùn fún àwọn ọ̀dọ́, obìnrin àti àwọn ọmọdé. Pé tí bí ẹgbẹ́ òṣèlú PDP àti olùdíje sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, Jẹ̀ńdọ̀, bí wọ́n ṣe wá ronú irú eléyìí kan òun, pé òun rí gẹ́gẹ́ bí àǹfààní láti jẹ́ pé kí àfojúsùn ọjọ́ pípẹ́, kí ayé dẹrùn, kí ayé lè dẹrùn fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkó, pé a jẹ́ pé ó ti tó àsìkò tí ìlérí òun, àfojúsùn òun tí yóò wá sí ìmúṣẹ, ni pé ìdí rèé tó ń fi fi ayọ̀ ìdùnnú gba ìpè náà láti díje gẹ́gẹ́ bí igbákejì ẹni tí ó máa díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ló jẹ́ kí ó yé àwọn olólùfẹ́ rẹ̀ ní agbo eré, ní agbo amúlùúdùn, pàápàá jùlọ ní ẹ̀ka ti sinimá, wípé kò sí fòyà o, bẹ́ẹ̀ ni kò sí bẹ̀rù fún òun, pàápàá jùlọ lórí iṣẹ́ tí òun yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré onísinimá, wípé èyí kò lè dá iṣẹ́ òun dúró. Bí àwọn olólùfẹ́ òun ṣe máa ń gbádùn òun tẹ́lẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n tún tẹ̀síwájú láti máa jẹ́ pé kí wọ́n máa gbádùn òun sí i. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé látàrí bí òun ṣe ní àfojúsùn rere fún àwọn ènìyàn ìpínlẹ̀ Èkó, ọmọdé, àgbà àti ọ̀dọ́, obìnrin, wípé ni ó bí foundation kan tí òun dá sílẹ̀, ìyẹn Jennifer Foundation, tí òun ti máa ń ran àwọn obìnrin, àwọn ọmọdé àti àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti jẹ́ pé kí àlá wọn kó wá sí ìmúṣẹ, kí àwọn náà kan lè jẹ́ èèyàn, kan lè làmìlaka lẹ́nu iṣẹ́ tí oníkówá wọn bá yàn láàyò. Ó ní ìdí rèé o tó ń fi gba ìpè yìí Láti jẹ́ igbákejì olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nínú ètò ìdìbò láti yan gómìnà lọ́dún 2023 fún ìpínlẹ̀ Èkó. Eléyìí náà ni a gbọ́ la ní ká sọ fún yín, eléyìí náà la rí la ní ká sọ fún yín níkànnì Otasansan TV lórí YouTube. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá o. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bí nǹkan bá ṣe ń lọ, a ti ṣèlérí pé a máa mú wá fún yín. Á jẹ́ pé kẹ́yìn náà kẹ́ ẹ máa gbádùn wa, kẹ́ ẹ máa tẹ̀lé bí nǹkan bá ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. Ẹ má gbàgbé wípé ètò ìdìbò láti yan gómìnà tuntun fún ìpínlẹ̀ Ọ̀ṣun ó kò máa wáyé ní ọjọ́ 16 oṣù keje ọdún tá a wà yìí. Bí nǹkan bá ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, a máa mú wá sí etí gbọ̀nyín, á dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ rí gbọ́ níkànnì yìí, Otasansan TV lórí YouTube. Ẹ ti mọ̀ yìí pé ìròyìn orílẹ̀-èdè Nàìjíríà, ìròyìn ilẹ̀ òkèrè, òun náà ni a máa mú wá fún yín lẹ́ka jẹ̀ka, lẹ́ka ètò ọrọ̀ ajé, lẹ́ka ètò òṣèlú, lẹ́ka ètò àgbẹ̀, lẹ́ka ètò ìmọ̀ ẹ̀rọ tó fi mọ́ ẹ̀ka àmúlùdùn. Òun náà ni a máa mú wá fún yín láti jẹ́ pé kẹ́yìn náà mọ bí ṣe ń lọ àti kẹ́ lè máa tẹ̀lé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣé o, àmọ̀rírì yín. Ẹ má gbàgbé láti subscribe síkànnì Otasansan TV lórí YouTube. Ẹ bá ti subscribe, ẹ bá ní share rẹ̀, ẹ bá ṣe share rẹ̀, ẹ bá ní like ẹ̀, ẹ bá ti like ẹ̀, ẹ dẹ̀ máa comment. Ẹ bá ti wá ń comment, ẹ máa bá ní subscribe, ẹ dẹ̀ máa share rẹ̀ lórí àwọn social media handle yín bíi Facebook, Twitter, Instagram, WhatsApp, Telegram, Twitter àti àwọn social media handle yín yòókù kó lè máa rìn débi tí a fẹ́ kó dé. Ẹ ṣé o, àmọ̀rírì yín o. A ṣèlérí fún yín pé ní ìkànnì Otasansan TV yìí, ohun tí a máa mú wá fún yín náà ni ìròyìn òdodo, ìròyìn tó jẹ́ yí pé débẹ̀ bá ní. A ní fi dúdú pé funfun, a sì ní fi kékeré ká fi pè ní ńlá. Bó bá ṣe rí gan, òun náà ni a sì máa mú wá fún yín níkànnì yìí, Otasansan TV lórí YouTube. A ṣe fídíò kan lórí ìkọlù tí àwọn kan ṣe sí ilé ẹni tó jẹ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú Labour Party lórí ètò ìdìbò láti yan gómìnà tuntun nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Honourable Lásùn Yusuf. A mú wá fún yín pé àwọn kan ṣe ìkọlù tí Honourable Lásùn Yusuf tí wọ́n ṣe ìkọlù sílé rẹ̀, tí sọ wípé òun fura sí ẹgbẹ́ òṣèlú APC, wípé ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Gbóyèga Oyètọ́lá, pé àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n tẹ̀lé gómìnà yìí pé ní òun fura sí pé wọ́n wá ṣe ìkọlù sí ilé òun. Ó wá rọ iléeṣẹ́ ọlọ́pàá pé kí wọ́n ṣe ìwádìí wọn dáadáa. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ ẹni tí ó jẹ́ akọ̀wé ètò ìròyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, Gbóyèga Oyètọ́lá, ìyẹn Ismail Omipidan, ó náà ti fèsì sí ọ̀rọ̀ yẹn. Ó ní irọ́ pátápátá ni Honourable Lásùn Yusuf ń pa, pé ó ṣeé ṣe wípé kó jẹ́ wípé òun gangan ló ṣe ìkọlù sí ilé ara rẹ̀, àtàwọn ọ̀rọ̀ míì àtàwọn ọ̀rọ̀ míì. A ti mú wá fún yín níkànnì yìí náà. Ẹ lọ wo àwọn fídíò wa kẹ́ rí bí nǹkan yẹn ṣe lọ, gbogbo ẹ̀ náà ni ó wà ńbẹ̀. A mọ rírì yín o. Thank you. God bless you.